Àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Alákòóso fún ọ̀rọ̀ ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà, Aṣòfin John Enoh, ló ti sọ di mímọ̀ pé ó di lẹ́yìn ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON ti ọdún tó ń bọ̀ lórílẹ̀‐èdè Ivory Coast kí àgbékalẹ̀ ìpinnu yóò tó wáyé nípa ti ọjọ́ iwájú akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà Jose Peseiro, níbàámu bí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà Super Eagles ṣe ń ṣe ségesège lásìkò yìí. John Enoh ló mẹ́nuba ọ̀rọ̀ yìí níbàámu ìsàmìsí 100 ọjọ́ ní ipò alákòóso fún ọ̀rọ̀ ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbi ìpàdé náà ló ti mẹ́nuba ọ̀rọ̀ pé òun ti ṣe ìpàdé pẹ̀lú ìgbìmọ̀ àjọ tó rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀‐èdè Nàìjíríà, NFF. Níbẹ̀ ni àwọn ti ṣe ìpinnu tí òun sì sọ di mímọ̀ fún wọn wípé láìpẹ́ àwọn yóò máa ṣe ìpàdé pọ̀ pẹ̀lú akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro lórí ìgbésẹ̀ tó kàn, ìpàdé tí yóò máa lọ ní ìbámu àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kòmẹsẹ̀yọ fún ìdíje àgbáyé World Cup ti ọdún 2026. Ṣáájú ni àwọn alẹ́nulọ́rọ̀ lẹ́ka eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà ti ń pè fún ìgbésẹ̀ lọ́rọ́kúnlé fún akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro látàrí bó ṣe ń fi ìdí rẹmi pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà Super Eagles. Alákòóso John Enoh ló ti wá sọ ọ́ di mímọ̀ pé lẹ́yìn ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON lórílẹ̀‐èdè Ivory Coast ní ìpinnu tó nítumọ̀ máa wáyé lórí akọ́nimọ̀ọ́gbá fún Super Eagles Jose Peseiro. Agbábọ́ọ̀lù obìnrin lọ́wọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons, Toni Payne, ló ti sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà kò ní fi ojú kéré ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cape Verde tí wọn yóò máa pàdé lónìí Ọjọ́bọ̀ níbi ìdíje kòmẹ́sẹ̀yọ ti ilẹ̀ adúláwọ̀ ọdún 2024. Abala àkọ́kọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò máa wáyé lórí pápá ìṣeré Moshood Abiola tó wà ní ìlú Àbújá tí ń ṣe olúùlú orílẹ̀-èdè Nàìjíríà. Penny sọ di mímọ̀ sí iwájú pé àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ló máa mú nǹkan rọrùn fún àwọn lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tó ń bọ̀, nígbà tí abala ìkejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò máa wáyé. Bó tilẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè Cape Verde kì í ṣe ẹja ńlá lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀, àti pé àwọn kò ní fi ojú kéré wọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bákan náà ni agbábọ́ọ̀lù Penny sọ di mímọ̀ pé tí bọ́ọ̀lù bá ti wà lẹ́sẹ̀ àwọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, yóò nira fún ikọ̀ agbábọ́ọ̀lù alátakò láti mi àwọn wọn. Bákan náà, níbàámu ti ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lónìí, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fìdíhẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà, Justin Madugu, ló ti sọ di mímọ̀ wípé àṣeyọrí làwọn ń lé lọ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ òní kojú ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Cape Verde. Bákan náà ló ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ ìdí tí kò ṣe fi ìwé pe agbábọ́ọ̀lù obìnrin ọwọ́ ẹ̀yìn, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ashley Proctor. Ó ní agbábọ́ọ̀lù náà ló ní ìfarapa púpọ̀, àwọn sì fẹ́ fún láǹfààní láti sinmi dáadáa kí àwọn tó pè padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina, Lionel Scaloni, ló ti rọ agbábọ́ọ̀lù Lionel Messi láti gbàgbé nípa ìpinnu rẹ̀ láti fi ẹ̀yìn tì lẹ́nu bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lágbàáyé, àti pé kó máa gbá bọ́ọ̀lù rẹ̀ lọ títí àgbà yóò fi dé bá lórí pápá. Bí ẹ kò bá gbàgbé pé Lionel Messi ni kò ti sọ ọjọ́ pàtó tí òun yóò máa ṣe bẹ́ẹ̀ dágbére fún bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lágbàáyé. Agbábọ́ọ̀lù Messi, ẹni ọdún 36, ló ti parí sáà àkọ́kọ́ rẹ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami. Bákan náà ló ti ń gbáradì fún ọdún keje ní orílẹ̀-èdè US, àti pé akọ́nimọ̀ọ́gbá Scaloni ti sọ fún Lionel Messi láti máa tẹ̀síwájú pẹ̀lú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè àgbáyé. Bákan náà, Messi ti ṣe àfihàn pé bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá kò lópin lápá ọ̀dọ̀ tirẹ̀. Lionel Messi ló ti Gba àmì ẹ̀yẹ Ballon d'Or mẹ́jọ láti fi ìtàn balẹ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lágbàáyé. Bákan náà ló gba ife ẹ̀yẹ àgbáyé World Cup tọdún 2022 ní orílẹ̀-èdè Qatar pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina. Ife ẹ̀yẹ World Cup tí Lionel Messi ti ń pòǹgbẹ fún láti ọjọ́ pípẹ́ nínú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United Erik ten Hag ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé tí àwọn bá padà já kúrò nínú ìdíje UEFA Champions League láìpẹ́, kí ẹnikẹ́ni má ṣe di ẹrù ẹ̀bi lé àwọn agbábọ́ọ̀lù rẹ̀ lórí. Òun gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá Erik ten Hag ní ẹ̀bi náà tọ́ sí. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n fìdí rẹmi lánàá sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó yọrí sí àmì ayò 3-3, èyí tí ó mú wọn wà ní ipò ọwọ́ ẹ̀yìn nínú ìsọ̀rí tí wọ́n wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich àti ikọ̀ agbábọ́ọ̀lù Copenhagen. Ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n gbọ́dọ̀ na ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn àti èyí tó gbẹ̀yìn nínú ìsọ̀rí tí wọ́n wà láti rí pé wọ́n pèrègede fún ìpele tó kàn níbi ìdíje UEFA Champions League. Akọ́nimọ̀ọ́gbá Erik ten Hag ló ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Manchester United ló dàbí àkànṣe iṣẹ́ tó ń lọ lọ́wọ́, àti pé ó dá òun lójú pé àwọn wà lójú ọ̀nà tó dára lọ síbi àṣeyọrí tí àwọn sì ń tọ̀ báyìí. Nítorí náà, tí àwọn bá padà já kúrò níbi ìdíje Champions League, kí ẹnikẹ́ni má ṣe di ẹrù ẹ̀bi ìgbésẹ̀ náà lé àwọn agbábọ́ọ̀lù rẹ̀ lórí, òun ni ẹ̀bi náà tọ́ sí. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal Mikel Arteta ló ti fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ pé agbábọ́ọ̀lù rẹ̀ Fabio Vieira ni yóò máa jìnnà sí pápá ìṣeré di ọdún tó ń bọ̀ yìí látàrí ìfarapa tí agbábọ́ọ̀lù náà ní. Agbábọ́ọ̀lù yìí ló pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Brentford lópin ọ̀sẹ̀ tó kọjá níbi ìdíje EPL. Bákan náà ló pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Lens lálẹ́ àná níbi ìdíje UEFA Champions League, ìfẹsẹ̀wọnsẹ̀ tó yọrí sí àmì ayò 6-0. Fabio Vieira, ọmọ orílẹ̀-èdè Portugal, ní ìròyìn ti sọ di mímọ̀ pé ó dinú ọdún tuntun kí agbábọ́ọ̀lù náà tó súnmọ́ orí pápá lẹ́yìn tí ìfarapa rẹ̀ bá ti jìnnà. Bákan náà ni akọ́nimọ̀ọ́gbá rẹ̀ Mikel Arteta sọ di mímọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Lens pé ìròyìn ìfarapa agbábọ́ọ̀lù Fabio Vieira ló jẹ́ ìròyìn ìbànújẹ́ fún àwọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní ìpalẹ̀mọ́ ọdún tuntun, àti pé àwọn ti gba agbábọ́ọ̀lù náà lámọ̀ràn láti lọ fún iṣẹ́ abẹ lórí ìfarapa rẹ̀. Agbábọ́ọ̀lù Vieira ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal látinú ikọ̀ agbábọ́ọ̀lù FC Porto ní sáà tó kọjá. Látìgbà náà ló ti ń dábí ẹ̀dùn rọ̀ bí òwe fún wọn lórí pápá, níbàámu bó ṣe ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lórí pápá fún ìgbà 14 ọ̀tọ̀ọ̀tọ̀. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Àsìkò ìpalẹ̀mọ́ ọdún tuntun.